Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Lísàbí níṣẹ́, Lísàbí níṣẹ́, everywhere, Netflix, 27th of September, Lísàbí níṣẹ́.
Òrìṣà ẹ̀rẹ̀ o, làwọn fọmọ ayò ṣe Lísàbí dọmọ ayò.
I understand it. This is it. Ẹ̀gbá ni Ọlọ́run mi dẹ̀ mú bọ̀n wá. Wọ́n ní mo gbé ìbọn dání sí ilé ti kàn lọ́wọ́ kan. Okay. This is the invite to the premiere of this fantastic movie, wonderful movie. Ẹ tí mọ nǹkan tó fẹ́ wá hit wa o. Ẹ tí mọ tó fẹ́ wá hit wa o. Thank you so much, Mr. Lateef Adedimeji and our pretty sister, our pretty wife. I don't know why you are hiding your face.
Bọ́lí bí.
Okay, Lísàbí is coming September 27 on Netflix. Ọ̀fọ̀ Lísàbí. Tọ̀dọ̀ mi à ọlọ́mọdé ń lọ location mi. Ó yẹ kí n wọ lọ́wọ́ kan ni.
Torí fídíò yín ẹ̀ wá ṣe.
Mi wá ṣe òótọ́ ni mi wá ṣe. Máa fi lè ṣe nǹkan kan.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀, Ọlọ́run máa rọ́ọ̀kì ẹ̀ pa. Okay, this is it. 27th of September. Ó dọ̀bẹ̀ ní Netflix. God will bless you more. Ọlọ́run máa gbé yín já sí. Ẹ máa lọ sókè sí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ mo lórí lọ́lọ́run máa ṣe o. Ìkan tó lè ó pọ̀ bẹ́ẹ̀ o. Ah! Èwo ni kí n fi ṣe fídíò, èwo ni kí n méjèèjì tó bá ti wù mí. Ó dà, ó yìí pọ̀ ń bẹ́ẹ̀ o. Ṣé ìwà ń bẹ̀ yẹn? Ah. Ṣúgàdà, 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 Lateef, ṣúgàdà, I trust you, I trust you. Okay, ó ìkún bẹ́ẹ̀ o. Ẹ̀hẹ́n, ó nìyẹn. Ah, Lateef, kí leléyìí?
Àròkọ rẹ̀ ibẹ̀ ni mo fi access card yín.
Access card lélẹ̀. Ah, no, aláìtí mọ nǹkan tó ń bọ̀ sẹ́, aláìtí mọ nǹkan tó fẹ́ wá hit wa gangan. Ó ìkẹyọ kan bẹ̀, ó ní ṣe ti rántí, ṣe ti rántí. Ẹ̀yin tí ó bá jẹ́ pé oyè yín ẹ dàgbà tí ò ń ṣe jẹ́ jẹ́ sí, ó fi yé wa. Okay, nice one. Okay, thank you so much, Mr. Lateef. I appreciate it. Yes, 27 September, ó ń bọ̀ láti wá hit wa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.